Gẹ́gẹ́ bí onígbàgbọ́, a fẹ́ kí ẹ sọ oríṣi orin mẹ́rin, oríṣi orin mẹ́rin tó jẹ́ orin Kìrìsìtíẹ́nì tí ẹ máa ń gbọ́ dáadáa fún wa àti orúkọ àwọn tó kọ. Mẹ́rin péré àbí? Ó dáa. Ẹ̀yin ọ̀gá ògo òun ni Ọlọ́run, yìnyín fún iṣẹ́ ìyanu rẹ̀. Ẹ Tọ́pẹ́ Àlàbí ni. Ah! Ó dáa. Èkejì ńkọ́? Ó yá, èkejì nìyí. Òkú tó ti kú kò lè gbé body sókè. Gbé body, gbé body, gbé body, gbé body, gbé body. Ẹ má bínú sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú, mi ò mọ̀ mọ̀, ẹ jọ̀ọ́. Kò burú. Burú. Ta ló kọ yẹn? Ẹni tó kọ yẹn, Evangelist Yínká ni. Yínká èwo? Ayéfẹ́lẹ́ tàbí Aláṣeyọrí? Yínká Ayéfẹ́lẹ́, Yínká Aláṣeyọrí. Dáì pé Yínká Ayéfẹ́lẹ́, Yínká Ayéfẹ́lẹ́. Ṣó dá yín lójú? Ó dájú pa gidi tí bá tiẹ̀ fẹ́ gbàgbé, ijó yẹn lásán kò lè jẹ́ ń gbàgbé ẹ̀. Ó dáa, ìkẹta. Ẹ̀hẹ́, ìkẹta ni. Àtóríṣe o, àtóríṣe, orí mi ò gbọdọ̀ burú o. Evangelist Lanre Tẹríba ló kọ yẹn. Ṣé Yorùbá nìkan lè máa ń gbọ́ ni? Bóyá kẹ́ fún wa nìkan tó jẹ́ English. English ṣó wà? Ṣé rí ìkẹrin yẹn ni mo like jù, mi ò lè ṣe kí n má gbọ́, mi ò fi ṣeré o. Ìyẹn ni let me see you, olólóló, let me see you, olólóló, bùgá o. Ta ló kọ yẹn? Láolú Gbénjó, Láolú Gbénjó ló